Nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún. Ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo. Ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún. Àkátá tó so wá pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan. Níṣe ni wọ́n so wá pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa. Àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀. Ó ṣe kejì, ó lulẹ̀. Ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé.
Ọ̀rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára. Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ̀ọ́, mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sá, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù òkú ọjọ́ 3, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní.
Àbí kì í ṣe wòlíì? Wòmí sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Yá, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá. Ọjọ́ 3, ó tó bí ijọ́ bíi 3 tẹ́ ti rí Ọmọlúkà wò live. Ẹ ní bínú sí wa ní òkè gẹ̀ẹ́tì ní òjá rókè àdó, ẹ ní bínú. Ọmọlúkà yìí rèé o, ọmọ wọn lákòókò, ọmọ ṣàkókò ìgbò ìgbò. Mo kí gbogbo yín pápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, gbogbo yín pápátá ni mo kí o. Mi ò lólódì ẹnì kọ̀ọ̀kan, àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ mi, àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ mi, gbogbo yín ni mo kí o. Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kó lè da, ẹ kú kó má bàjẹ́. Ẹ wá súnmọ́ bí ká tún bára wa ṣàṣàrò lónìí. Ẹ mọ̀ pé tẹ́mi gbé dání ní gbogbo ọjọ́ ayé mi òun ni wípé bí ìran Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú. Mo dẹ̀ ti ṣe àlàyé nínú àwọn previous video tí mo ṣe wípé mo fẹ́ máa ṣe àlàyé fún wa reason, torí ọ̀pọ̀lọpọ̀ understand, wọn ò mọ ìdí tó fi yẹ ká jáde kúrò nínú Nàìjíríà, tá a fi gbọ́dọ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ lòye yẹn ò yé. Ìyẹn làwa fẹ́ gbé ṣe àsí fúnjà. Èmi ò bá ti èmi ò mi rí tí ẹnikẹ́ni rò. So gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ ní TikTok, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa ṣí ẹ kẹ́dẹ̀ máa ṣe kí ni, kẹ́ máa bá mi tẹ̀, ẹ máa like, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀. Ọ̀rẹ́ mi kan ní ó ní tó bá ní vibrator, ní kò gbé vibrator yẹn sọ́wọ́ ẹ̀, kó máa vibrate ọwọ́ ẹ̀, kó sáà máa tẹ̀ lọ, kó máa tẹ̀ lọ. So a máa lọ ni. Ẹ máa bá mi tẹ̀, ẹ máa like ẹ. Ọlọ́run bá dẹ̀ fún yín lórí ọ̀fẹ́, ẹ wá fún wa ní kí tí wíwí àpèsè àdúpẹ́. Ẹ̀yin tèmi ní Facebook, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa ṣí, ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ. God will bless you. Ẹ ṣé, mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ẹ̀yin tèmi ní YouTube, ó yá, ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ. Mo appreciate gbogbo yín pátápátá pé ẹ ṣeun, ẹ kú àdúrótì, ẹ kú kó lè dà. Ẹ wá jẹ́ ká kọlu agbami ètò lásìkò yìí. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé ọmọ Yorùbá ni wọ́n. Tó bá sọ pé ká pín, inú á máa bí wọn. Wọ́n níbo lẹ̀ ń pín lọ? Wọ́n ní Yorùbá ò dáa, Yorùbá ò sunwọ̀n, eléyìí tọ̀hún.
Ẹ àti wípé gan, kí ni reason tí Yorùbá fi gbọ́dọ̀ pín? Ẹ jẹ́ kí n ṣe àlàyé kan fún gbogbo wa pátápátá tí mi ò tí ì sọ fún yín rí. Ṣé ẹ rí nǹkan tó ń pè ní foundation nínú gbogbo nǹkan? Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, foundation ló máa ń determine bí ilé tí wọ́n fẹ́ mọ bó ṣe máa pẹ́ sí. Foundation ló máa ń determine ẹ̀. Tó o bá fẹ́ kọ́ ilé, tó o fẹ́ kí ilé yẹn pẹ́, kó lo 100 years or even more, wàá mójútó foundation ilé yẹn. Ó gbọ́dọ̀ jẹ́ foundation tó solid dáadáa. Ṣùgbọ́n tó o bá build ilé, tó o ṣe foundation yẹn lórí irọ́, at the end of the day, o wá expect pé ilé tó mọ ilé kó máa dúró. Ilé ò lè dúró. Afẹ́fẹ́ lásán lè fẹ́ sí gbogbo. Ìdí ni wípé the foundation is not strong. The foundation may be faulty. The same thing ló ń ṣẹlẹ̀ pẹ̀lú Nàìjíríà tá a wà nú ẹ̀. I don't have any issue with being a Nigeria or not a Nigeria, but the issue is that the foundation of Nigeria, the unification, the amalgamation tó so Igbo àti Hausa àti Yorùbá, tó so wá papọ̀, ǹjẹ́ that foundation, ǹjẹ́ wọ́n build ẹ̀ lórí òtítọ́ àti òdodo bí? This is a question tí a gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ ara wa. Question tá a gbọ́dọ̀ máa bira wa rèé pé foundation tó so àwa mẹ́ta yìí papọ̀, okay, foundation tó so àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí papọ̀, ǹjẹ́ wọ́n gbé e kalẹ̀ lórí òtítọ́ àti òdodo bí? Tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ ara yín, fúnra yín lẹ tún máa dáhùn yìí pé kì í ṣe òtítọ́ àtòdodo, torí gbogbo wa mọ̀ pé kì í ṣe òtítọ́ àtòdodo. Kì í ṣe Yorùbá ló jókòó tó wò pé jẹ́ kí n pe Ìgbò mọ́ra, jẹ́ kí n pe Haúsá mọ́ra, tó jọ jókòó, tó jọ determine pé ẹ jẹ́ kí a jọ máa ṣe orílẹ̀-èdè kan. Kì í ṣe Yorùbá, ṣùgbọ́n àwọn alágbára, àwọn amúnisìn, àwọn abatẹnijẹ́, àwọn ló sọ pé kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta kẹjọ máa ṣe papọ̀ against your will. Ṣé ọ̀pọ̀lọpọ̀ kan wà tí ò yé yín? Ní ìgbà táwọn colonial master tí wọ́n dé, wọ́n ti bá ìjọba ní ilẹ̀ Yorùbá, wọ́n bá ìjọba nílẹ̀ Haúsá, wọ́n bá ìjọba nílẹ̀ Ìgbò. Oníkálukú ń ṣe tiẹ̀ jẹ́jẹ́jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ wá sọ yín pé tí a bá dúró tó tá a bá dá dúró yín pé ní Nàìjíríà ṣe ṣe làwa náà ṣe máa máa ṣe, kò lè rí bẹ́ẹ̀ láéláé. Ìdí ni wípé tẹ́ ẹ bá wo ìpìlẹ̀ Nàìjíríà, rí pé ìpìlẹ̀ yẹn ò sí lórí òtítọ́. But tá a bá jáde lénìí, mo sọ fún yín pé ìpìlẹ̀ Yorùbá Nation tá a bá máa gbé kalẹ̀, either Yorùbá Nation la fẹ́ pè é tàbí Odùduwà Nation la fẹ́ pè é, ìpìlẹ̀ is gonna be transparent and faithful, everything, sincerity, gbogbo ẹ̀ la máa gbélé lórí. Torí wípé kí ni? Gbogbo ẹ̀yà pátá tó wà nílẹ̀ Yorùbá, ìkan ní gbogbo wa. Gbogbo wọn náà dẹ̀ máa carry along pátápátá, gbogbo wọn pátá. Èmi ní bẹ̀rẹ̀ láti àwọn Okun tó wà ní Kogi, they will be represented. Àjọ máa sọ ni, àjọ máa gbà ni, àjọ máa buwọ́lù ni pé a gbà bẹ́ẹ̀ tó fi máa dorílẹ̀-èdè. Ó yàtọ̀ sí eléyìí tí wọ́n fi tipátipá mú wa ṣe. Tẹ́ ẹ bá gbé wò, ẹ rí i pé ìyàtọ̀ wà nínú méjèèjì. Okun ni o, àwọn Ìgbómìnà o, Àkókó ni o, tó fi dọ́wọ̀ ni o, tó fi dé àwọn Ìkálẹ̀, tó fi dé àwọn Àkúrẹ́ gbogbo, tó fi dé Ìlàjẹ, tó fi lọ sí Iléṣà, àwọn Ìjẹ̀ṣà gbogbo, tó fi wá sọ́dọ̀ àwọn Ifẹ̀, tó fi lọ sọ́ṣogbo, Òròkì, tó fi wọ àwọn Ọ̀yọ́, tó fi dé gbogbo Ògùn, Ìbàdàn, Ìbàràpá, tó fi wọ Àwórì, Ìjẹ̀bú, tó fi dé gbogbo àwọn Ẹ̀pẹ́, àwọn Ègùn àtàwọn Yorùbá tó kù pátápátá, gbogbo wọn pátá lájọ máa jókòó sí round table, tá a jọjọ máa agree pé irú ìjọba báyìí la fẹ́ ṣe, ìta fẹ́ kórílẹ̀-èdè wa rírè. Kò sí gbogbo ẹ̀yà tí mo dárúkọ ìpápátá tí wọn ò ní àwọn ọlọ́pọlọ pípé, tí orí wọn pẹ́, tí wọ́n mọ nǹkan tó ń pè ní ìjọba. Intellectuals, àwọn intelligentsias tó torí wọn hó dànù dànù tó pé, tí wọ́n mọ tó tọ́, wọ́n mọ ọwọ́ ọ̀tún, wọ́n mọ yàtọ̀ sí, wọ́n mọ yàtọ̀ sí tòsì, wọ́n mọ bí bó ṣe lè gbé nǹkan tó bá fẹ́ dàrú Gbogbo ẹ̀yà tí mo dárúkọ, gbogbo wọn pátá ló ní nílẹ̀ Yorùbá pátápátá. A jọ jòkó, tá a jọ wojú ara wa. Mi ò rí like yín. A jọ máa jòkó ni, tá a jọjọ máa jọ sọ. That is the plan of our new nation. Okay, tá a bá wá gba orílẹ̀-èdè wa, kí làwọn tá a fẹ́ o? Gbogbo ẹ̀ pátá la tún jọ máa sọ ọ́. Kí ni ká ṣe o tára fi máa rọ aráàlú, tí ara òfin ní ní mẹ̀kúnnù? Gbogbo ẹ̀ ló máa jọ wà lákọọ́lẹ̀. That is what happened in United States of America. Ẹ jẹ́ kí n fi kíní kan ṣe àpẹẹrẹ fún yín, kí n fi ṣe example fún yín. Kò sí gbogbo state tó wà ní Amẹ́ríkà pátápátá tí wọn ò carry along. Wọn ò yọ ẹnìkan ní pọ̀sí upon wípé wọ́n fún gbogbo state wọ̀nyẹn láàyè láti operate, láti lo gbogbo resources tó bá jáde lọ́dọ̀ wọn kó fi tún ra wọn ṣe. Upon that, yes, they carry every state in America. Wọ́n carry gbogbo wọn along. How? Ẹ wo flag America, ẹ wo fínífíní flag yẹn, ó ní ìtumọ̀. Tẹ́ ẹ bá wo flag yẹn, ẹ rí i pé star tó wà níbẹ̀, 50 ní star yẹn. Initially is 13. 13 states ló bẹ̀rẹ̀ orílẹ̀-èdè tó ń pè ní United States of America. 13 states. 13 states yẹn, each state ló ní star kankan nínú flag. 13 star ló wà nínú flag America tẹ́lẹ̀. Later ó change, ó di 20, ó di 30, títí tó fi wọ 50 tó jẹ́ lẹ́ni. Bó bá ṣe ń create state kan lọ́ máa mú star tiẹ̀ tá tún fi sílẹ̀ pẹ̀kẹ́ nínú flag tá a jọ nìyí o. This is your state, we hold it together. Àwa la jọ ní, wọ́n jọ carry ara wọn along ni. Kò sí ìjà, kò sí wàhálà. Ìpìlẹ̀ ẹ̀dá ìdí tẹ́ ṣe rí ìyẹn tó fi jẹ́ pé kò sí ẹni tó máa wá bẹ̀ tí ò ní ṣèjọba dáadáa, bó ti wù kẹ́nìyẹn kó burú tó. Ẹ wò ó sí recently, the president of the United States, nítorí pé ìpìlẹ̀ dá, the constitution is okay, ó fàyè gba, ó fi àyè sílẹ̀ fún òtítọ́ àtòdodo. The president of United States of America is terribly sick. Ó rẹ̀, ó ṣàárẹ̀, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ ni o. Ó ní láti mú báyìí, ó kọ̀wé, ó fipò lẹ̀ pé ẹ jẹ́ kí òun lọ tọ́jú ara òun fún àwọn ìdí kan tàbí kejì, ẹ jẹ́ kí igbákejì òun kó máa ṣe ààrẹ lọ. Ẹ̀yin táwọn Amẹ́ríkà, ẹ mọ̀ sí náà, tí má parọ́. Ẹ̀yin náà wò mí ní Facebook, ẹ pín program, ẹ ti jẹ́ ká flag mi, ẹ pín rárá rárá, mi ìrọwọ́ yín. YouTube nìkan náà ti pín. Ó resign. Ẹ mọ̀ náà, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Kí president yẹn ti kú gan báyìí, bí irú ti eléyìí tó lọ, wọ́n á sọ fún ẹ pé kò tí ì kú. Ẹlòmíà ní jẹ́ kó kú sórí oyè. Yar'Adua, ó wà ní sick bed tó ti yẹ kán kọ̀wé kán resign, wọ́n ní rárá, ẹ jẹ́ kó kú sórí president yẹn. Ó dẹ̀ kú sórí ẹ̀ lóòótọ́. Kí náà fẹ́ gbà mí díẹ̀? But look at the president of America. Torí pé kí ni? Wọ́n ní ìpìlẹ̀ tó dáa, wọ́n ní ìwé ìtọ́nà, ìwé òfin tó dáa, good constitution. Now, ẹ jẹ́ kí n wá fún yín ní àwọn reason tó fi yẹ kí ìran Yorùbá jáde lásìkò yìí. Bẹ́ẹ̀ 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 kọ̀, mo máa ń kọ́ lórí orí Wàsíù ní o, èmi náà dẹ̀ fẹ́ràn kí n máa kọ́. Kí ló kọ́? Ó ní àgbò ló máa dẹ́bí yẹ ẹgbẹ̀yìn o, àgbò ló máa dẹ́bí yẹ ẹgbẹ̀yìn o, ìgbà ìyàtọ̀ kí kálukú lọ́mọ lálálálálá, àgbò ló máa dẹ́bí yẹ ẹgbẹ̀yìn o. Àgbò ló máa di ẹdìyẹ Nàìjíríà gbẹ̀yìn. Gbogbo ẹ̀yin tẹ́ against pé Yorùbá ò ní lọ, kò sí wàhálà, ẹ lajú yín lẹ̀. Òwe Yorùbá ní kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀ imú ẹlẹ́dẹ̀ á máa wọgbà, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ní imú ẹlẹ́dẹ̀ tí wàá wọgbà. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá máa jáde. Kò sí lájìkì tẹ́ fẹ́ ṣe, kò sára tẹ́ fẹ́ dá, àwọn tó máa jà wọ́n á dìde. Ẹ wo tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kinní kan fún gbogbo yín tí gbogbo yín dẹ̀ mọ̀ pátápátá káàkiri àgbáyé. Lọ́wọ́lọ́wọ́ yìí, currently, kì í ṣe pé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, kì í ṣe pé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Adébáyọ̀ Ṣítù, má bínú sí mi, mi ò mọ bí tí mo fi orin yẹn sí mọ́ ni, but ní sùúrù, jẹ́ ká parí, màá wo nǹkan tí mo lè ṣe sí. So gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé sí fún yín lọ, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, but ó tún lé, ojoojúmọ́ ló ń le sí. Kí lẹ̀ ní nǹkan ọ̀hún? Ẹ wo gbogbo country tó wà lágbàáyé lẹ́ni, kò sí country tó fẹ́ associate ara wọn pẹ̀lú Nàìjíríà.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ Ìgbò tẹ́ ẹ travel out of Nigeria lọ sáwọn ìlú míì, ẹ safe. If you believe you are safe, you are not safe. Ìdí ni wípé in tó ń ṣẹlẹ̀ ní South Africa lọ́wọ́lọ́wọ́ yìí, ó máa ṣẹlẹ̀ láwọn country míì, because when it gets to a certain level tẹ́ ẹ̀ lè endure ohun tó ń ṣẹlẹ̀ mọ́ ní Nàìjíríà, tẹ́ ẹ̀ lè mú mọ́ra mọ́, you will be forced to get out of Nigeria, either by fire war or kán dìyí mọ́ àpótí. Mo ti rí rí kán di ọmọ Nàìjíríà, wọ́n gbé sínú báàgì, travelling bag. Wọ́n gbọ́ ọmọ Nàìjíríà sí travelling bag, wọ́n fẹ́ gbé travel lọ sókè òkun, nítorí pé Nàìjíríà ò rọgbọ, Nàìjíríà ò rọrùn. Ẹ̀ ń rí bí sá lọ ni. When it gets to a certain level, country tẹ́ ń sá lọ yẹn, wọ́n á dìde against yín, because they are not stupid. Tó bá rí i wípé population yín ti fẹ́ máa pọ̀, ó ti fẹ́ máa pọ̀, ó ti fẹ́ máa ju tiwọn lọ, wàhálà máa ṣẹlẹ̀. Àwọn ọmọ onílẹ̀ ìlú yẹn, wọ́n á dìde ogun. It is happening now in South Africa. Ọmọ Nàìjíríà ṣe máa lọ sí South Africa, ṣùgbọ́n nígbà tó rí i pé ọmọ Nàìjíríà ti ń rí ṣe, wọ́n rí jẹ, wọ́n rí mu, wọ́n rí ná, wọ́n rí lò, wọ́n dá gbòjògbòjògbòjò níbẹ̀, àwọn ọmọ Nàìjíríà dẹ̀ ń wọ́ wọbẹ̀, wọ́n wọlé, wọ́n wọlé, wọ́n wọlé. Kí ló ṣẹlẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ wàhálà, wọ́n bẹ̀rẹ̀ ogun, wọ́n bẹ̀rẹ̀ wàhálà, wọ́n bẹ̀rẹ̀ ogun. Wọ́n pa àwọn ọmọ Nàìjíríà, wọ́n sun wọ́n níná, wọ́n jó wọn. Ìkan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí mo ti ẹ̀sìn find out kí n mọ time tí incident yẹn ṣẹlẹ̀, either àná àbẹ́mí, ní South Africa. Wọ́n dáná sun wọ́n ní tẹ́ ń jó wọn. Àwọn ọmọ Nàìjíríà tó wà mẹ́, ara àwọn ọmọ Yorùbá ń bẹ o, torí àwọn Fúlàní, àwọn ọmọ Haúsá, wọn ò kì í travel out. Tí wọ́n bá lọ, wọn lọ kàwé ni, wọn ò dẹ̀ dúró síbẹ̀. Tí wọ́n bá ti kà tán, wọ́n padà wá, wọ́n wá take position tó jẹ́ tiẹ̀, tó tọ́ sí ẹ, tó yẹ kó gbà. Àtàbádẹ̀ máa sọ̀rọ̀, ẹ máa sọ pé Nàìjíríà a máa jọ túnṣe. Kí lẹ̀ ń túnṣe? Wetin you dey túnṣe? Kò sí tẹ̀ túnṣe ní Nàìjíríà. Bó ṣe ń ṣẹlẹ̀ ní South Africa, it happens in United Arab Emirates. United Arab Emirates, wọ́n ti sanction yín, wọn ò fẹ́ kẹ́ wọ bẹ̀ mọ́. Wọn ò tiẹ̀, kò sí àyè fún ọmọ Nàìjíríà kankan láti wọ Dubai lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo country ló hate yín pátá náà. Ẹ jẹ́ kí wá padà sílé. Tẹ́ ẹ bá wo gbogbo West African states pátápátá, all the countries in West Africa, kò sí country ẹyọ kan tó fẹ́ràn Nàìjíríà nínú wọn. 16 countries ló wà ní West Africa. 16 countries, 16 countries ló wà ní West Africa, kò sí ẹyọ kan. Ghana, bí wọ́n ṣe wà yẹn, wọ́n kórìíra Nàìjíríà bíi pé kí wọ́n rí Nàìjíríà ká pa wọ́n ni. Ṣẹ́ẹ̀bí wọn ni ṣe báwa la ní ilé tí ilé bàbá ọmọ tiwa tó ń bọmọ lẹ́rù. Wọ́n ní ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù la gbọ́, but àwa la dá nílé, ilé bàbá ọmọ tiwa ń bà wá lẹ́rù o. Ilé màámi Florence Aina Fẹrẹ, ilé bàbá ọmọ ó mà ti ń bọmọ lẹ́rù. Go to Ghana, Togo, Benin, Ivory Coast, Sierra Leone, Liberia, tó fi wọ Gambia, tó fi wọ Senegal, Guinea Bissau, Mali, Niger, Cameroon, kò sí gbogbo country wọ̀nyí, wọn ò fẹ́ gbọ́ anything nípa Nàìjíríà. Inú bí wọn ni. And the most funniest part of it ni pé wọ́n ń jẹ́ nínú ogun Nàìjíríà, nínú làálàá ẹ. Imagine, mo ń browse ìwé ẹ, mo browse nínú Google njọ́kan, kìíní yẹn kàn gbé wá ní fẹ́rẹ́rẹ́rẹ́, the name of the countries that are using electricity from Nigeria. Àwọn country tó jẹ́ Nàìjíríà ló fún wọn níná, tí iná ọ̀dẹ̀ kì í ṣẹ́jú níbẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ lọ Google ẹ̀, ó wà lórí social media, ó wà lórí Google. Àwọn country tó jẹ́ pé Nàìjíríà ló fún wọn ní iná, Nàìjíríà tó fún wọn níná ò rí iná lò. Ẹ máa gbárùkù generator sí. Epo 5,000 ni mo rà lánàá, kò pé 10 litre. 5,000, ẹ pé 10 litre, ó ti tán bẹ́ẹ̀ yẹn o. Tí bá tún fẹ́ ṣe lọ́la, màá tún rà míì.
Nítorí pé kí ni? Kò sí iná. Mo wá Google ẹ̀, mo wá wá àwọn country wọ̀nyẹn. Niger, Nàìjíríà ló fún wọn níná. Mi ìdébẹ̀ rí, wọ́n sọ fún mi, wọ́n níná òkè lọ. Ghana, Nàìjíríà ló fún wọn níná. Tí iná tí Ghana ń lò, Ghana tó kórìíra yín débi ká, iná yín ni wọ́n lò. Togo, iná yín ni wọ́n lò. Benin, iná yín ni wọ́n lò. Èmi tí ẹ̀ mọ́ ti Benin dáadáa, torí mo rí òpó tó gbéná wọbẹ̀, mo fojú mi rí. Mo dẹ̀ sún, mo sún Benin dáadáa fọjọ́ bíi mélòó kan tí náà ṣẹ́jú, tí ò ṣe pẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀ẹ̀kan péré ni mo lọ bẹ̀ tí mo ní tí náà yẹn ṣẹ́jú tó mo lọ, bóyá ló pé 2 minutes tó fi dá padà. 2 minutes kẹ̀, kò pé 2 minutes. Imagine. Ẹ má gbàgbé o, recently àwọn ọmọ Yorùbá kan, wọ́n gbéra àtàwọn ọmọ Ìgbò, wọ́n wà ní Ghana, wọ́n ń ṣe oúnjẹ òòjọ́ wọn, wọ́n ń gbìyànjú, wọ́n ń tiraka ń bẹ̀. Kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ Ghana dìde sí wọn, wọ́n láti tán bá kúrò lórílẹ̀‐èdè wọn. Kí ló happen? Nígbà tẹ́ ẹ ní ilẹ̀ tí yín, tí ibẹ̀ ò gbà yín, tí ilé bàbá ọmọ tí yín gbà yín lẹ́rù àti wọ̀. Mo wá bèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ yín pé a lè pín, pé wọ́n Nàìjíríà lẹ́fẹ́, ọjọ́ wo lẹ fẹ́ ṣe lè dà? Ṣé gbogbo èèyàn ló ní opportunity tàbí privilege àti travel out of Nigeria ni? Tó bá fẹ́ travel, tó fẹ́ lọ Canada, ó lóye owó tí wàá ná. Ó bẹ̀rẹ̀ lórí millions, according to tí wàá ná millions. Tó bá fẹ́ travel lọ America, wàá máa wá millions. Ó fẹ́ travel lọ UK, wàá máa wá millions. Germany, millions. Kò sí, if you want to, àwọn ibi tó lè sọ pé ó fẹ́ travel lọ tó ní dàbá pé ó fẹ́ ná millions, òun làwọn country tó bá wà ní Africa nítòsí wa bíbẹ̀ ní. To an extent, wàá fẹ́ lọ sáwọn country kan ní Africa, wọ́n á sọ fún ẹ pé kó lọ máa process visa. Wàá lọ process visa, wàá ṣe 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 ṣe, wọ́n á tún deny yẹn, wọn ò ní fún ẹ ní visa. Because of what? You are from Nigeria. Nítorí pé o jẹ́ Nàìjíríà, wọ́n á tún deny yẹn, wọn ò ní fún ẹ. Ọjọ́ wo lè fẹ́ ṣe gbogbo yẹn dà? And I will continue to tell you, ìgbẹ́ tẹ́nìkan bá dìde tó lóun ní Messiah tó máa fix Nàìjíríà, irọ́ ni. Tí wọ́n fúnra ẹ̀ bá gba irú ẹ̀dá bọ̀, Òbí ló dìde, òun lọ́lọ́run rán tóun máa tutù, tó dẹ̀ gbàgbọ́ pé lóòótọ́ òun ló máa tutù, á jẹ́ pé iyẹ̀pẹ̀ lásán ló wà lórí ẹ̀, kò sọ́pọ̀ lọ́bẹ̀. Àtìkù dìde, ó lóun gangan ní Messiah tọ́lọ́run pè bóun lòun máa fix Nàìjíríà yìí, ìwọ náà dẹ̀ believe ẹ̀. Tó o bá gbàgbọ́, á jẹ́ pé àwọn òbí ẹ̀ fowó jóná lórí ẹ̀. Bó dẹ̀ jẹ́wọ́ fúnra ẹ̀ ló tọ́ra ẹ̀ fowó jóná lórí ara ẹ̀. Tó bá wá jẹ́ Tinubu ló sọ bẹ́ẹ̀ fún ẹ pé òun mà ní Messiah o, òun lọ́lọ́run rán o, ṣé báyìí fúnra yín fojú ara yín rí? Tẹ́ ẹ bá gbàgbọ́ pé Tinubu ló máa fix Nàìjíríà, ẹ tara yín jẹ. Á jẹ́ pé ìrọ̀fọ̀rọ̀fọ̀ ìgbẹ́ ẹdìyẹ ló wà lórí ẹ̀ tó pè lọ́pọlọ. Ẹ jòkó kẹ́ ẹ wo àròjinlẹ̀. Mo dẹ̀ ń tẹnu mọ́ fún yín, mò ń sọ ní gbogbo ìgbà wípé ẹ̀yin ló yẹ kẹ́ ẹ dìde kẹ́ ẹ jà fúnra yín, ṣùgbọ́n ẹ̀yin ló yẹ kó dìde kẹ́ ẹ jà fúnra yín gan, ẹ̀yin fúnra yín ẹ kọ̀, ẹ fẹ́ jà fúnra yín, ẹ kọ̀. Ẹ wo tó ṣẹlẹ̀ ní Nìjẹ́. Ìjọba rédèrèdè ká máa tanra wọn jẹ, òun ni wọ́n ń ṣe níbẹ̀. Inú bí àwọn aráàlú ti ń sunkún, wọ́n ti ń kérora, wọ́n ti ń pariwo, wọ́n ti ń pè yín kékeré, ìyà ti ń jẹ́ lásìkàdì sí wọn lára. Èyí tó pàjù nínú wọn ti rọ́wọ́ Nàìjíríà wá Nàìjíríà náà tí wọ́n ti sọra wọn dọ́mọ Nàìjíríà. Ara àwọn nǹkan tá à ń sọ fún wa nìyẹn. Ìjọ ọmọ àwa tá a jọmọ ẹlẹ́ran tó jà wà nìkan la lẹ́ran ààrẹ egun gan sójú débi tá a ti fẹ́ jẹ egun. Àwọn ará Nìjẹ́ tó ń wọ Nàìjíríà, àwọn ará Málì tí wọ́n wọ Nàìjíríà, Burkina Faso, gbogbo wọn tó ń wọ Nàìjíríà tẹ́lẹ̀ ti sọra wọn dọmọ Nàìjíríà, tó ní national ID card Nàìjíríà, tó ní voters card Nàìjíríà, wọ́n pọ̀ ju odindi state kan lọ. Nàìjíríà ò dẹ̀ ṣe anything, torí pé kí ni? Àwọn tó mú létí wọn, ìkẹjọ ni wọ́n, ìkẹjọ ni wọ́n, wọ́n jọ mọ wàrà wọn, jọ gbé yàrá wọn, torí pé ìkànnì ẹ̀jẹ̀ kan ni wọ́n. Ọjọ́ wo ni àwa tá a jẹ́ Yorùbá, ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dá? Àwọn Ìgbò ọmọ bá ṣe ń play game ara wọn tíyà ò jẹ wọn. Kò sí country tó bá wọ̀, Ìgbò máa tà wọ́n á jẹ lọ́bẹ̀ ni, torí either dubious way or straight way, wọ́n á ṣàṣe, they will make it there. Ṣùgbọ́n Yorùbá nìkan, àwa láàárín bí lọ àmẹ́ni tá a lè dì mú.
Àwa nìyà ń jẹ. Ọjọ́ wo la fẹ́ ṣe lè dá? Mo bí yín léèrè, ṣé bó ṣe máa máa lọ rèé? Amẹ́ríkà tó tẹ́wọ́ gbà yín, tó tẹ́wọ́ gbà yín, tó bá dé level kan, àwọn kan l'Amẹ́ríkà dìde o, wọ́n sọ fún mi pé this is not your land. Wọ́n dìde. Canada tó ń sọ pé má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, á dé level kan, Canada yí tú padà sí yín. Àwọn tó jẹ́ indigenous citizens of Canada, tó jẹ́ ọmọ ibẹ̀ gangan, tó tí wọn ò kì í ṣe àjèjì, wọ́n á dìde ogun sí yín bò bá yá. Yorùbá, ẹ wàá fọ́n kákàkiri. Gbàtà wọn bá bẹ̀rẹ̀ sí ní lé yín, tí Amẹ́ríkà lé yín, tí UK lé yín, wọn ò ní lé yín lórúkọ Yorùbá o. Orúkọ tẹ́ ẹ jẹ́ Nàìjíríà ni wọ́n á fi lé yín. Ẹ wàá float, ẹ ní níbi àti ẹ ní níbi wọ̀. Ẹ lọ wo tó ń ṣe àwọn ọmọ Yorùbá kan ní Liberia, àwọn ọmọ Yorùbá tó gba kàrí, tán gba Sahara, tán gba wọ Liberia, Libya, tán làwọn fẹ́, àwọn fẹ́ gba bẹ̀rẹ̀ apálá wọ Europe. Ẹ lọ wo tójú wọn rí. Ìkan ní olóhùn tí ó lẹ́mí òun ti fẹ́ pin, kò sí nǹkan tí mo lè ṣe. Ẹni tí mo mọ̀ níbẹ̀, mo pè é, mo sọ fún ìyẹn gan, mo discover pé ìyẹn gan gbórí ẹ̀ sàpamọ́. Ọ̀tọ̀ ni inú ilé tí wọ́n máa ń tàyàn bẹ̀ ni, wọ́n máa ń ta èèyàn ni, wọ́n ń ta àwọn ọmọ Yorùbá ni. Ọ̀tọ̀ lẹni tó rà, ẹni tó rà yẹn àtòun àtọ̀ àwọn ọmọ ẹ̀ ọkùnrin méjèèjì, wọ́n máa bá sùn mẹ́ta lórí òun nìkan nínú ilé. Kò dẹ̀ síbi tó fẹ́ ságbà, kò síbi tó fẹ́ lọ, kò mọ̀ náà. Tó bá ní kóun sá, ọ̀tọ̀ lẹni tá rí mú. Ẹni tó bá rí mú, ó di tiẹ̀ nìyẹn. A tún bẹ̀rẹ̀ yà lẹ́kùnrẹ́rẹ́ èdè. Ìjọ wo lẹ́yìn ọmọ Yorùbá fẹ́ ṣe léyìí dá? Ìyá bàbá ṣe ń sọ fún yín, ẹ jẹ́ ká dúró tiwa, ká build orílẹ̀-èdè wa, ká build ilẹ̀ wa kó ṣe é gbé fún wa. Amẹ́ríkà build ilẹ̀ wọn tó ṣe é gbé fún wọn lẹ́fi lè lọ́bẹ̀. Canada build orílẹ̀-èdè wọn ó ṣe é gbé fún wọn lẹ́fi lè lọ́bẹ̀. France, gbogbo wọn yìí, wọ́n build orílẹ̀-èdè wọn lẹ́fi lè lọ. Tẹ́ ẹ bá ń fọ́n káàkiri, tẹ́ ẹ ń fọ́n síbí, tẹ́ ẹ ń fọ́n sọ̀hún, ọjọ́ lọ́jọ́ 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 kan tẹ́ ẹ ní ríbi fọ́n sí mọ́, tẹ́ ẹ wá máa float káàkiri. Ọmọ Yorùbá, ẹ jí gìrì. Ìgbọràn, mo ń tẹnu mọ́, ó sàn ju ẹbọ rírú lọ. Ordinary Rwanda, Rwanda ń bí Rwanda tá a pariwo yìí, Rwanda ò tó, kò tó, kò tó Ọ̀ṣun State. Gbogbo Rwanda wọn ò tó Ọ̀ṣun State. Rwanda wọn ò tó Ọ̀ṣun. Imagine kọ́mọ Nàìjíríà apply sí Rwanda báwọn fẹ́ wọ bẹ̀, ká máa deny yẹn ní visa. Wọn ò ní sọ fún pé torí bẹ́ẹ̀ jẹ́ Nàìjíríà, wọ́n á wá rọ́pàá ní bọ̀dọ̀ bá ti rí pálí ẹ̀, tó ti rí passport ẹ̀, tó ti rí green passport, àti mọ̀ pé this is Nigeria passport. Wọn ò ní ìdá ti sọ fún wọn, wọ́n mọ̀wé òyìnbó ló colonize, òyìnbó ni wọ́n ń sọ. Wọ́n bá ti rí, wọ́n á gbé jù sẹ́gbẹ̀ẹ́ ni, wọ́n á deny yẹn, wọ́n á wá rọ́ọ̀kan pa fún ẹ. Dáadáa ló mùmú wọn ò ń ṣe dìrìrìn. Ọjọ́ wo ni Nàìjíríà, ọjọ́ wo lẹ fẹ́ ṣe gbogbo eléyìí dá? Nàìjíríà tẹ wà nínú ẹ̀, tẹ́ ẹ̀ get ara yín, ẹ̀rọ ojútùú ara yín, ebi, ebi lórí ebi, ìyà lórí ìyà. Àwa ń tẹnu mọ́ eléyìí fún yín, ọ̀pọ̀lọpọ̀ yín sì ní insist Nàìjíríà ìlàjọ máa ń ṣe. Ọjọ́ tẹ́ ẹ ti ń ṣe Nàìjíríà bọ̀, báwo, kí ni ẹ tọ́ka sí kankan tí Nàìjíríà gbèsè nígbè ayé yìí? Mo fẹ́ mọ̀. Go to Canada, wọ́n sọ fún ẹ pé tó bá fẹ́ ka ìwé láti basic education ẹ tí tó fi dé university, tó o bá ní 10 kọ́bọ̀, wá kà á. Ẹ lọ bèrè àwọn tó wà ní Canada, ẹ sọ fún mi pé rọ́ọ̀mù pa. I am telling you this. Tó o bá fẹ́ ka ìwé láti primary level títí tó fi wọ university, tó o bí sílẹ̀ kan, wàá ka ìwé yẹn. Nítorí ẹ fẹ́ ni wàá kà. Kì í ṣe bí tó jẹ́ pé wàá ló fẹ́ ṣe doctor, wàá fún ẹ ní biology, wọ́n á ní kó lọ ṣe biochemistry. Wàá ló fẹ́ ṣe nọ́ọ̀sì, wọ́n á fún ẹ ní medical laboratory. Ìtọ́ o bá fẹ́, wọ́n á rí i pé o mọ̀ kó o tó sọ pé nǹkan báyìí ló fẹ́ kà, wọ́n o mọ̀ náà ni òun ló máa lọ fún, òun ló máa lọ kà. Because before you pick a course, á jẹ́ pé o ní certain interest nínú ẹ̀. But níbí, wọ́n máa bá ẹ dorí ẹ̀ kodò ni.
Èmi ò bẹ́ni tó mú nursing rí kán lọ fún ní medical doctor. Kò ṣẹlẹ̀ ní Nàìjíríà fi kan já ẹ. Wàá rí, wàá apply pé I want to go for medical doctor, wọ́n á já ẹ, wọ́n ní kó lọ ṣe biochem àbí kó lọ ṣe dental physician or kó lọ ṣe pharmaceutical. That is Nigeria for you. Ọmọ Yorùbá ni mò ń bá wí. Ọjọ́ wo lẹ fẹ́ ṣe gbogbo eléyìí dá? Ṣé gbogbo wa la lówó tá a fẹ́ fi travel out ní fọwọ́sẹ̀? Ṣé ó rọrùn ní láti relocate kúrò níbì kan lọ sí another place? Do you think it's easy? Kò rọrùn. Ẹ wo àròjinlẹ̀, ẹ wá wo bí àwọn Nìjẹ́ bó ṣe ń jà fúnra wọn. Àwọn sọjí ni sójà dìde, ó gbàjọba ń bẹ̀. Gbogbo aráàlú fọ́n síta, wọ́n ń jó, wọ́n ń yọ̀. Ẹni tí òun ṣe sójà, ó jáde, ó lérí wípé tí Tinubu bá try ẹ̀, tó gbìyànjú tó kó sójà wọ bí àwọn jọ máa ta tán ni o. Ìdá ìṣe sójà ló fúnra ẹ o. Mélòó la fẹ́ sọ? Mélòó la fẹ́ ròyìn? Ẹ jẹ́ ká ṣẹ́rí tá a bá ń sọ, àwọn ọmọ Yorùbá kan ní ká gbẹnu lọ. Mo ti rẹ́ni tó kọ́ níbí báyìí, mo ti rẹ́ni tó kọ́ tó sọ yìí pé ọ̀gbẹ́ni lọ jòkó. Èmi ló bá sọ̀rọ̀ pé kí n lọ jòkó. I don't care, orí ìjòkó ni mo wà. Ṣùgbọ́n nǹkan tèmi mọ̀ ní pé ibi tí erin méjì tó bá ti forí gbárí, koríko ibẹ̀ ló máa ń jẹ ìyá ẹ̀. Àwa wọ̀nyí ni koríko ní gbogbo àgbáyé. Russia ò fojú rẹ̀ wo Nàìjíríà. Amẹ́ríkà gan tẹ́yìn rò pé ẹ gbẹ́kẹ̀lé, wọn ò fojú rẹ̀ wò yín. France ò fojú rẹ̀ wò yín. China ò fojú rẹ̀ wò yín. South Africa, wọ́n kórìíra Nàìjíríà bíi extraordinary hate làwọn South Africa fi hate Nàìjíríà. Then what are we talking? Ìwọ jókòó síbí, adé ń sọ solution fún ẹ, òní rárá. Mò ń sọ, mò ń repeat ẹ, kò tí ì sun yín kan ìgànná. Nígbà tó sún àwọn ará àwọn kí ló ń pè, àwọn ará Niger tó sún wọn kan gànná, wọ́n voice out, wọ́n láhùn. Nígbà tó sún wọn kan ògiri, wọ́n mà láhùn. Ẹ jẹ́ ẹ mò ń sọ eléyìí fún yín ibi ọ̀nà àbáyọ ní kẹ́ ẹ jẹ́ kí ìran Yorùbá fìmọ̀ wa ṣọ̀kan, ká jáde kúrò nínú this shit hole called Nigeria. Nàìjíríà ò ní àǹfààní tó fẹ́ ṣe fún ẹ. Mò ń bi ẹ́ léèrè, ọjọ́ tó ti ń jọ́mọ Nàìjíríà, as old as you are, tell me a single thing tí Nàìjíríà ṣe nínú ìgbé ayé ẹ. Tó o bá sọ fún mi pé o lọ school ọ̀fẹ́, kì í ṣe Nàìjíríà ló ṣe school ọ̀fẹ́. Bàbá Awólọ́wọ̀ ló ṣe free education, kì í ṣe Nàìjíríà. As a matter of fact, ìgbà táwọn Awólọ́wọ̀ ń ṣe free education nílẹ̀ Yorùbá ní Western Region, kò sí free education nílẹ̀ Igbo ní Eastern Region, kò sí free education ní ilẹ̀ Haúsá ní Northern Region. Yorùbá nìkan náà ti ṣe free education. So ma prove ẹ fún ẹ to the last point that it is never Nigeria. Nigeria kọ́ ló fún ẹ ní free education. Bàbá Awólọ́wọ̀ ló ṣe fún ẹ. Ilẹ̀ Yorùbá ní owó kòkó, owó rọ́bà àti kaṣú, òun náà fi ń rọ fún ẹ tó fi rí free education ṣe, not Nigeria. What are we talking? Mention single thing. O lè kọ jáde fún mi nínú comment, mo fẹ́ rí nǹkan ẹyọ kan tí Nàìjíríà ti gbèsè láyé ẹ pé this is what Nigeria has done for me or did or that for me. I want to know. Just write it out in the comment section. I want to see it. This is what Nigeria has done for me so far. I am more than 40 years. Látọjọ́ tó ti bí mi débi tí mo dé yìí, mi ò lè point oore kan tí Nàìjíríà ṣe fún mi rí. Ṣé orí ilẹ̀ tí mo ti rìn ní kí n pè lóore ni? Ilẹ̀ bàbá ńlá bàbá tèmi tó jogún fún mi, tí wọ́n tún jẹ́ kẹ́rù ń bà mí lórí ẹ̀. Yorùbá ní ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá yìí, ilẹ̀ bàbá ọmọ ti ń bọ ọmọ lẹ́rù nílẹ̀ Yorùbá. You see, Topsin ó ní bàbá go hustle. Kò lè yé wọn torí pé gbogbo eléyìí tá à ń sọ yìí, wọ́n believe pé a kàn wá ń sọ̀rọ̀ ni. We are just talking. That is your belief, but we will continue to tell you. Àmọ̀ tẹnumọ́ fún yín.
Mo sọ fún yín, ẹ fẹ́ gbọ́ ni, ṣùgbọ́n yìí fúnra yín máa fojú yín rí ọkọ ọ̀rọ̀ tá a sọ yẹn. Wọ́n ti ń roko díẹ̀ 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 lọ, ó ti ń dé bèbè ibi tí gbogbo ẹ̀ ti máa tó máa kẹ́kọ̀ọ́ tó fi máa ṣojú mímu. Màá dẹ̀ sọ fún yín, àgbò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn. Ìtẹ́yìn sọ fún wa pé ká gbẹ́nu wa lọ yẹn, ibẹ̀ ni gbogbo ẹ̀ máa padà sí. Ní the whole West Africa now, olóye country tí yóò ṣe military lóru, at least wọ́n ti ní tó bíi mẹ́rin márùn báyìí tó jẹ́ military lóru wọn. Ṣé ẹ rí nǹkan tó ń fún mi ní concern? Wọn bá àjagun ní Nìjẹ́, Nàìjíríà ìbá àlọ́ jagun bẹ̀, kó tó dọ́dọ̀ tiwa, àwọn tó wà nílẹ̀ Haúsá náà, wọ́n á ti tú dànù, wọ́n á ti para wọn dànù. Kò kan àwa. Ṣùgbọ́n nǹkan tẹ́mi fẹ́ kẹ́ understand ni pé, ṣé ẹ ráwọn tá à ń sọ yìí, they have the backup and support of some countries like Russia and some others. Wọ́n ní backup wọn. But mo fẹ́ kẹ́ ẹ di point kan mú ipe ní gbogbo West Africa, ẹ tọ́ka sí country kan tó fẹ́ràn Nàìjíríà. Kò sí, kò sí. Nítorí Nàìjíríà, Ghana ṣe òfin wípé àlejò ò lẹ́lẹ̀ ní country àwọn mọ́. Tó o bá ti di àlejò, even tó bá jẹ́ second class citizen, ò lè ralẹ̀ ní Ghana nítorí Nàìjíríà. Aláwọn tí wọ́n gbẹ́sẹ̀ lé ẹrù wọn, tó gbẹ́sẹ̀ lé property wọn, bí ọ̀la wọn ò release ẹ̀ fún wọn nítorí Nàìjíríà. Ghana. Mo ń béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé? Yorùbá nílé bàbá ọmọ ò kì í bọmọ lẹ́rù. Ilé bàbá ọmọ tiwa ti wá dẹ̀rù jẹ̀jẹ̀ sọmọ nígbà ó ti wá dogun, ó ti di pékélé pékélé. Ẹ jẹ́ àrò àròjinlẹ̀, ọmọ Yorùbá, ká bára ká pààrọ̀, ká padà fi inú wa. Mo sọ fún yín nígbà kan, mo ní tábà ní ká sọ ti òtítọ́ àtòdodo, kò sí tó burú tẹ́yà mẹ́tẹ̀ẹ̀ta ìbá jòkó kan jọ sọ̀rọ̀, kájọ bára wọn sòtítọ́. Òkè, ẹ jẹ́ ká pín kóríkálukú tiẹ̀ sì lọ́nà. Ẹ̀yin ẹ̀ tiẹ̀ kọ́kọ́ lọ́nà, ẹ̀ máa jórílẹ̀-èdè yẹn, á máa bára wa ṣe, ẹ̀yin náà mọ̀ lọ. Ẹ jẹ́ àti ẹ̀ lọ sórílẹ̀-èdè wa fún bí ọdún bíi 2 3, káwọn bó ṣe máa rí. Tí ò bá dẹrùn, àjọ padà wá jókòó kájọ papọ̀. Mo ti sọ dáadáa, it happens in Germany. Ṣé nígbà kan ní Germany pín sí méjì? East Germany wà, West Germany wà. Nígbà tó tún dá wọn lọ́rùn tán, rí pé àkókò tó káwọn papọ̀, wọ́n tún padà jòkó sórí round table, wọ́n tún jọ sọ, wọ́n tún di country kan ṣoṣo. Àwa náà ẹ̀ ṣe já ṣerú ẹ̀ wò, káwọ bóyá pípapọ̀ wa yẹn ni ò jẹ́ kórí wa pé tá a fi mọ ibi tá a lọ. Ká pín kóníkálukú ṣe tiẹ̀ wò, ká wò. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, mi ò dẹ̀ lè parọ́, torí majority yín ni mo mọ̀ tó dá mi lójú pé Ọlọ́run fi ọpọlọ kẹ́ yín, ó fún yín ní ìmọ̀. Ẹ gbìyànjú, ẹ fi ọpọlọ àti ìmọ̀ àtòyé yẹ fi gbé ọ̀rọ̀ mi. Tẹ́nìkan bá sọ fún yín pé òun máa ṣe Nàìjíríà, òun máa tún, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, ó máa máa worst sí ni. Tí a ti gbọ́ pé rice, wọ́n ti ta rice ní 50,000, wọ́n ṣẹ̀ṣẹ̀ mú díẹ̀díẹ̀ ni o. Mo sọ fún yín nígbà yẹn, mo ní kẹrẹkẹrẹ kẹrẹkẹrẹ kẹrẹ imú ẹlẹ́dẹ̀ àmọ́ ẹ̀wọ̀ gbà. Ìgbà tí mo sọ̀rọ̀, 37, 38 ni wọ́n ta. Àwọn tó ń ta foreign, wọ́n ta ní 40, 40 something. Báyìí, 48, 50 náà ń ta rice báyìí. Ẹ lọ bèrè, 48,000 to 50,000 náà ń tà á. Ṣé ẹ rí, ẹ tí ì rí kankan. Mo sọ fún yín, mo ní tí ẹ bá gbé Jésù wá, wọ́n á ra rice ní 100,000, kò sí tẹ́ fẹ́ ṣe. Jésù kan ló máa máa tà á, àwọn aráàlú látà á. Ìtàn bá dẹ̀ rà, òun ni wọ́n á tà. I told you, ó ti ń délẹ̀ ń sìn o, ó ń délẹ̀ ń sìn. Kódà local rice, ibi tó ti ń mine ẹ̀ ní rice mill tó ti ń mill ẹ̀, wọn ò lo, kì í ṣe iná igi ni wọ́n ń lò, diesel ni wọ́n ń lò. Wọ́n dẹ̀ láwọn òṣìṣẹ́ síbẹ̀. Olóye tí diesel jẹun, wọ́n ń lo petrol. Nígbà tó bá ra petrol ní ₦300 tẹ́lẹ̀, tí petrol di 600, diesel 650, 700, Ẹ dẹ̀ expect pé oye tí wọ́n ń ta yẹn, oye tí wọ́n ń ta nígbà tán ra epo ní 300 ní kán sì máa tà fún yín nígbà tí epo di 670. Ẹ̀ ń tara yín jẹ. Ó sì ń kò tí ì rìn yín dáadáa, ó ṣẹ̀ṣẹ̀ ń rìn yín tinitini ni, ó ṣẹ̀ṣẹ̀ ń lẹ̀ mọ́ yín. Tó bá ti kàn yín kùkùkùkù, ẹ voice out. Ẹ jẹ́ ká march jáde, ẹ jẹ́ kí inú wa kọnú. Let us march out. Kò sígbà tí bá ti ronú kan ẹ̀yin youth ilẹ̀ Yorùbá, ẹkún á máa gbọ̀n mí, omijé á máa dà lójú mi pé kí ló dé táwa youth ilẹ̀ Yorùbá táwa káwọ́ gbéra pẹ̀lú ọpọlọ tọ́lọ́run fún wa. Mo búra fún yín ni, majority ẹ̀yin ọmọ, ẹ̀yin youth ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run Olódùmarè gbọ́, ó yẹ kẹ́ ẹ lówó ju Mark Zuckerberg, ó yẹ kẹ́ ẹ lówó jù lọ, ó yẹ kẹ́ ẹ lówó ju Larry Page lọ, ó yẹ kẹ́ ẹ lówó ju Alibaba lọ, ó yẹ kẹ́ ẹ lówó ju majority àwọn tẹ́ ẹ ní wọ̀nyí, ó yẹ kẹ́ ẹ lówó ju wọn lọ. Ìdí tẹ́ ẹ ṣe lè di ni wípé ẹ number one, kò sí conducive environment fún yín. Number two, kò sí adequate facility fún yín. Number three, no, kò sí insecurity ó rẹpẹtẹ. That is why tó fi jẹ́ pé ìwọ tó yẹ kó wà ní position tí wàá máa jòkó pẹ̀lú àwọn Elon Musk, tí wàá máa jòkó tí ẹjọ́ máa round table, ìwọ yẹn gangan gangan, ó sì wà níbi tó ti ta káàdì lọ́jà Òṣòdì, ó sì wà níbi tó ti ń sá kiri, ẹ jẹ́ kí wàá bá yín fumigate ilé yín. I have a ọ̀rẹ́ wa kan tó jẹ́ pé is a master holder, ó gbọ́ orí ẹ̀pẹ́dànù ni. Ó ṣiṣẹ́ pẹ̀lú báǹkì. Ìgbà tí báǹkì ò lágbára àwọn staff, ó wà lára àwọn tán lé lọ. Now ó lóun fumigate ilé. Tó bá ti kọ́lé ẹ̀ tán, á bá ẹ fọ́, á bá ẹ fumigate, á bu orí sílì, á ṣe ó package ẹ̀, ó rọra ń ṣe nǹkan ẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Imagine irú ẹni yẹn, ṣé ibi tó yẹ kó wà ló wà yìí? Tó bá jẹ́ pé àyè gbà, irú ẹ̀ ò gbọ́dọ̀ wà ní United States of America tàbí Canada tàbí àwọn advanced country. Ìrònú ẹ̀ always ni pé kí ni mo lè ṣe, kí ni mo lè ṣe, kí ni mo lè ṣe tí mo fi máa achieve, tí màá fi arrive, tí màá fi débi tó yẹ kí n dé. Ẹni tó ní k ṣé KFC náà pé KFC bí ilé oúnjẹ tán ti ń dín chicken yẹn, wọ́n ti máa ń ta chicken, KFC chicken. Ẹni tó ní ṣèbọ́ báyà tó ń jẹ ni. Nígbà tó dẹ̀ rí vision tiẹ̀, ó gbé kalẹ̀, the government supported him. Today is all over the world. Majority yín, ẹ̀yin ọ̀dọ́ Yorùbá bíi tèmi, lẹ́ni ẹlẹ́ni, ipò tó yẹ kẹ́ ẹ wà kì í ṣòun lẹ́wà. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ tí rí wà nínú 1 million position tó yẹ kẹ́ wà ẹ̀ rí. Ìwọ tó yẹ kó o jòkó, irú ọmọ lúkà yìí tó yẹ kí n jókòó ti Dangote, kájọ máa sọ̀rọ̀, kájọ máa jíròrò business. Èmi yẹn ni mo ń tó ni mo wá ń tẹ́tí gbọ́ Dangote nínú rédíò. There are many things tí àwọn Nàìjíríà fúnra wọn náà pẹ̀lú àwọn ní this so called leaders sọ́mọ̀ bóyá kó ṣe yín láǹfààní, they won't allow it, torí wọn ò fẹ́ kẹ́ ẹ là, wọn ò fẹ́ kẹ́ ẹ lu, wọn ò fẹ́ kẹ́ ẹ jẹ́ èèyàn. Wọn fẹ́ mú yín lẹ́rú títí ayérayé mẹ́. Táwọn bá tún lọ kán tó wá ń lọ báyìí lọ́wọ́ àwọn ọmọ kẹ́ tó máa ṣẹ́rú àwọn ọmọ wọn lọ. Mo rántí ìgbà tí Bitcoin bẹ̀rẹ̀, Nàìjíríà ò ní sọ fún yín. Ṣe bí èèyàn bíi tiwa ló gbé kalẹ̀? Èèyàn bíi tiwa ní Satoshi Nakamoto from Japan. Ṣé báwọn ló gbé kalẹ̀? Ìgbà tó gbé kalẹ̀, àwọn èèyàn ká sí. Ṣùgbọ́n tó bá yẹ pé Nàìjíríà fàyè sílẹ̀ fún technology, tí wọ́n ní proper orientation lórí iná pè ní technology, ìgbà yẹn lọ́pọ̀lọpọ̀ ìbá ti understand. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo gbọ́ sí, ṣùgbọ́n mi ò ká sí. Tó jẹ́ pé conveniently màá ra 10,000 bitcoin, conveniently màá ra nígbà tó jáde. Tẹ́ ẹ bá calculate bitcoin as at today, tẹ́ ẹ bá calculate, assuming pé mo ní 10,000 bitcoin, assuming pé mo ní 10,000 bitcoin multiply by 27,000 tí wọ́n ń ta lé ní, that is about $270 million. By now, tó bá yẹ pé mo rà nígbà yẹn, màá wà, I will be $270 million rich.
And there is possibility kó jù bẹ́ẹ̀ lọ. Ara tó bá wá jẹ́rú time tí Bitcoin wọ 60 million, $60,000 per one, tó bá jẹ́rú time yẹn ni mo wá ta Bitcoin mi sí, automatically I will be $600 million rich by now. Nigeria will never allow you such opportunity. Alẹ́ láwọn ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá yìí ó tó lọ́pọlọ tó tún lè ṣerú ẹ̀ o. Kàkà kí Nàìjíríà back wọn up, ìjọba Amẹ́ríkà back Bitcoin, wọ́n back ẹ̀ up ló ṣe rí ṣe. Ṣe wọ́n back ẹ̀ up náà ṣe succeed. They will never. Wàá wá máa ń pa, wàá máa tiraka, wàá máa là kàkàkàkàkà. Ẹlòmíì agorí òkè àgbàdúrà gbàgbàgbàgbà, Olúwa bàbá mi o, oríṣiríṣi àgbà sọlọ rorò ni. Ṣé bọ́lá ń ṣe burú tó nìyẹn ni? I don't think God is so cruel. God is not cruel. Ọlọ́run ò burú, etí ẹ̀ ò di láti gbọ́ ohun ẹgbẹ́ ohun igbe wa. Nàìjíríà ni ọ̀rọ̀ Nàìjíríà lọ́lọ́run sọ ló fọwọ́ lẹ́rán tó ń wò pé nígbà tó bá ká yín lára ẹ̀ jáde, torí mi ò dá yín as a Nigeria. That is the tọ́lọ́run sọ fún yín nìyẹn. Ọlọ́run jẹ́ pé mi ò dá yín gẹ́gẹ́ bí Nàìjíríà, mo dá yín gẹ́gẹ́ bí ìran ọmọlúwàbí, ìran ọmọ káàárọ̀ òjíire, ìran Yorùbá, ìran Odùduwà, odù tó dá ìwà. Mi ì dá yín as Nàìjíríà. Nàìjíríà tẹ́ wà nínú ẹ̀, ìyà lẹ fi ń jẹra yín. Ìdí tí mo ṣe tẹnumọ́ fẹ́ yin YouTube bíi tèmi, ẹ dìde, rise. Àwọn Nìjẹ́ ti dìde, wọ́n ti ń jà fúnra wọn. Wọ́n ti give order now, bams, kò sí anything. Ṣé ẹ mọ̀ pé Burkina Faso ti give order pé kò sí French speaking ní ọ̀dọ̀ tó bá tún gbọ́ tẹ́sán French ńbẹ̀, kélé gbé ẹ. Wọ́n wọ́gi lé France ní wọ́n ẹ̀ gbọ́dọ̀ sọ French mọ́. Uranium tó wà ní Niger is at least is the second largest deposit in the whole world, Niger, and yet they are direct. Wọ́n wà lára country tó rùn pàjù lágbàáyé. Tẹ́ ẹ̀ bá mọ uranium tó ń sọ, wọ́n fi ń ṣe iná, electricity. Ògbó wọ́n bá ti wà á, wọ́n kó lọ France. Iná ò kí ń lọ ní France. Àwa la dẹ̀ fáwọn Niger níná tí wọ́n ń lò. Àwọn dẹ̀ ní àwọn gan ló yẹ kó fún wa ní iná, ká máa lo iná wọn. Wọ́n ní uranium, tó bá ti wà á, wọ́n kó lọ sí France. France á fi ṣe iná, iná tí wọn ò dẹ̀ kí ń lọ. Wọ́n á kó lọ France, wọ́n á fi ṣe nuclear weapons. Ẹ̀yin ò dẹ̀ ní weapon ẹyọ kan ní Niger. Àwọn weapon ńlá, àwọn bọ́ǹbù ńláńlá tó ń pè ní nuke wọ̀nyẹn, kíní tí mò ń sọ, uranium ó wà lára tó fi ń ṣe uranium, plutonium, all those things, gbogbo ẹ̀ náà ń compound papọ̀ tó ń di nuclear bomb yẹn, tó jẹ́ pé tó bá ju ẹyọ kan gbòm, ó lè pa odidi orílẹ̀-èdè méjì mẹ́ta rẹ́. Àti radiation ẹ o, àti iná ẹ o, àtòru ẹ o, gbogbo ẹ̀ papọ̀, á mú odidi orílẹ̀-èdè mẹ́ta, mẹ́rin, márùn-ún, á mú papọ̀, á mú jẹ, tí ò sẹ́ni kan tá survive ń bẹ̀. That is ara àwọn nǹkan tí wọ́n ń lo gbogbo kí ni wọ́n yìí fún nìyẹn. Yet ìyà ń jẹ yín. The same thing làwa náà ń kojú bí. Ìyẹn làwọn ọmọ Nìjẹ́ ẹ̀rí sí tán sọ pé enough is enough, àwa ò farada lè mọ́. Èyí tá a jẹ ìyà yìí tó gán àjẹmọ́ àti yó. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá tèmi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi nílẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ìtẹ́ ẹ̀ sọ ni wípé ìyà yìí dùn mọ́ yín, ẹ jẹ́ ká máa jẹ́ lọ. Ṣèbí Nàìjíríà yìí náà ni yóò dáa, yóò dáa. Kò ì dojú ẹ̀. Tó bá dojú ẹ̀ fún yín, ẹ mọ̀ yín pé kò síjọ́ tó fẹ́ dáa. Kì í ṣe èpè, kì í ṣe èpè. Ẹ wo Tinubu. Ṣé mi ò ti sọ fún yín tẹ́lẹ̀? Mo ní tí Tinubu bá wọlé, kò sí tó fẹ́ ṣe fún yín. The only thing tó lè ṣe òun l'appointment fáwọn ọmọ Yorùbá. Ó dẹ̀ fẹ́ fi compensate fáwọn tó bá fẹ́ fi compensate mi. Ṣé yìí fúnra yín ní bojú yín rí báyìí pé compensation ló fi ṣe? What are you telling me? Àwa mọ̀ tá à ń sọ, àmọ́ tá à ń sọ. Compensation ló fi ministerial appointment ẹ̀ ló fi ṣe. Imagine El-Rufai nínú gọ́ọ̀mẹ̀ntì Tinubu, ó ní case o.
Ẹni tó jẹ́ senate president, about 27 cases ló ní tó ń jẹ́ lọ́wọ́. Wike ó wà bẹ́ẹ̀ o, ó ní case. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Compensation kò ṣe o, ìwọ náà wàá kó wá jẹ tí wọ́n wá jẹ díẹ̀ sí, ìwọ náà wàá tún jẹ díẹ̀. Ìjọ wo ni gbogbo wọn fẹ́ rí ti nílò? Those were the people tó ti rule yín tí ẹ ń ké, tẹ̀ ń sunkún, tẹ̀ ń barajẹ́ pé ìlú ò dáa, yet they are still picking them to come and rule you. Mo ń sọ fún yín, ọjọ́ wo ló fẹ́ tán? Tell me, tó bá jẹ́ Òbí ló jẹ́ president yín, the same thing will happen. Má bá yín proof ẹ̀ dọ́gba, torí òun náà láwọn tó máa fẹ́ á fẹ́ compensate, ó láwọn tá a fẹ́ mú wọlé. Ara àwọn gómìnà tó ṣiṣẹ́ fún Òbí, á mú wọn mọ́ra, á compensate wọn. Ara àwọn mínísítà tó ti ṣiṣẹ́ fún rí, á mú wọn mọ́ra, á compensate wọn. Àwọn tó dẹ̀ ti rule rí ni, àwọn tó jọ ṣèjọba rí ni. At the end of the day, wọ́n á tún padà wá. The same thing tí wọ́n ṣe ń gbà yẹn tán fẹ́ẹ́, wọ́n á tún repeat ẹ̀ fún yín. Ẹ kò sunkún, ẹ kò máa ké, ìlú le o, ìlú le o, ẹ gbà wá o, àyà o, ẹ tún ṣe the same thing. Àbátìkù lẹ́fẹ́ sọ pé kó wá ṣe president yìí, tẹ́ ẹ wá sọ fún mi pé kò ní ṣe compensation. Á compensate àwọn tiẹ̀. The same set of people, àwọn iná náà jọ ṣe. Àtìkù jẹ president, ó mú former governor, ó fi ṣe deputy ẹ̀. Òbí ó ṣe president, òun former governor, ó mú ẹnìkan pé kó wá ṣe governor, vice. Mo fẹ́ guarantee yín ni, kò sí, wọ́n ti sáfù ẹ̀. Ìyà ló máa pa gbogbo yín pátá. Àfi tẹ́ bá jókòó, tẹ́ bá ronú yín láròjinlẹ̀ yìí pé solution kankan ò sí inú Nàìjíríà àfi tá a bá pín, àfi tá a bá lọ. Láì sí bẹ́ẹ̀, it's going to a certain level now tó jẹ́ pé o ò ní rí nǹkan kan gan rà lọ́jà mọ́. Kò ní pé kí ni, kò sẹ́ni tá gbé wá, oko kò ṣe é lọ, owó àti ṣoko nǹkan ò sí, bó o tún yáwó tó ṣoko nǹkan kò láyọ̀lé. I will continue to tell you, ẹ̀yin ọmọ Yorùbá ló ń dùn mí fún, ẹ̀yin ní kẹ́ ẹ jí. Ẹ̀yin ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mò ń sọ, mò ń repeat ẹ̀. Rádaràdà rédèrèdè tó ń ṣẹlẹ̀ láfíríkà continent lẹ́ni, ìtorí ìran Yorùbá ni. Professor PLO Lumumba from Kenya, ó sọ statement kan, ó ní the day Nigeria wakes up from its slumber, ó ní that day the whole Africa has achieved their freedom. Ọjọ́ tí Nàìjíríà bá ti jí lójú oorun, ọlọ́jọ́ yẹn ní gbogbo Áfíríkà jí. Tó bá ń sọ̀rọ̀ Nàìjíríà, they are referring to Yorùbá people and the Igbo. Nípa ọpọlọ Yorùbá and some Igbo. Tó bá ń sọ̀rọ̀, máa yẹn sọ categorically ni nípa ọjọ́ tí Nàìjíríà bá jí o, ọjọ́ yẹn ní gbogbo Áfíríkà jí. Ó mọ̀ ọ́, ṣùgbọ́n òye yẹn lè má yé professor yẹn tó wípé ìran Yorùbá gangan ní ìmọ́lẹ̀ Áfíríkà. Tí Yorùbá ò bá jáde ká dúró bí orílẹ̀-èdè, ẹ̀bùn tọ́lọ́run fún Yorùbá ká display ẹ̀, ká ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn dáìwọ̀ wọ̀nyí ló lè dára ju bàbá Awólọ́wọ̀ lọ. Mo fi ayérayé búra, Ọlọ́run Olódùmarè gbọ́. Wọ́n á pa itú méje tọ́dẹ pa ju Awólọ́wọ̀ lọ láàrin ọdún 2, ọdún 3, ọdún 4. Ṣùgbọ́n torí pé ibi tẹ́ ẹ wà yìí ò lè ṣe fún yín Nàìjíríà, ìwọ tó dáa tó gbúdù, Nàìjíríà ò lè allow ẹ. Ẹ mọ̀ tó bá allow ẹ, the system will never allow you to work. Kò lè jẹ́ kó perform. Wàá di èṣù ọ̀dàrà onílé oríta, wàá di ikú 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 tí bá máa rìn tí ò fura. Ìwọ fúnra rẹ, you turn to be a devil. Yorùbá gbọ́dọ̀ jí, kẹ́ jáde nínú Nàìjíríà, kẹ́ establish ara yín, kí ìmọ́lẹ̀ yẹn tàn. Ẹ wà ní pé other countries in Africa bẹ̀rẹ̀ sí ní copy yín. Kí ni kan dá mi lójú tí mo mọ̀? Tí Yorùbá bá jáde dáadáa dúró, àní ní godfather o. A lè ní ally, a lè ní bilateral agreement with some countries, but they are not going to be a dictator to Yorùbá land. Mo mọ̀ pé Yorùbá ò ní tolerate irú ẹ̀ láyé pé.
Kí country kan ṣe wàá máa jẹ́ dictator fáwọn, báwọn country kan ṣe ń dictate fún Nàìjíríà lẹ́nìí. Nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ àwọn country yẹn mọ̀ nìyẹn tí wọn ò ṣe fẹ́ kí Yorùbá dúró. Ó ní wọn ò ṣe fẹ́ kán dúró. Ọ̀pọ̀lọpọ̀ country ló mọ̀ pé tí Yorùbá bá dúró as a country, a ní lè dictate fún wọn, a ní lè sọ pé báyìí la ṣe fẹ́, báyìí la ṣe fẹ́, báyìí la ṣe fẹ́. Ìdí nìyẹn táwọn ò ṣe fẹ́ ká pín. Ẹ̀yin lẹ máa dìde tẹ́ máa jà bẹ̀yìn ni. Mo bẹ̀yìn ni, ẹ̀yin ni kẹ́ ẹ dìde kẹ́ ẹ jà. Yorùbá nìmọ́lẹ̀ gbogbo Áfíríkà. Ọjọ́ tí Yorùbá bá bọ́ kúrò nínú Nàìjíríà, tẹ́ ẹ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ìmọ́lẹ̀ yẹn tẹ̀, ọjọ́ yẹn ni gbogbo Áfíríkà bọ́. Ọjọ́ yẹn ni gbogbo Áfíríkà bọ́. I'm telling you this, and that will be all for today. God will bless you. God will continue to guide and bless you. Afẹ́ tọrọ ni o, ẹ má bínú o. Ẹ mọ̀ pé bá a ṣe máa ń ṣe nǹkan wa náà, ẹ ní bínú sí wa, àṣà àjà ni. Ẹni tó bá lè assist wa with ₦20,000 for data, ẹ jọ̀ọ́, ẹ contact nọ́mbà yìí. Mi ní ká ẹ ṣe data síbẹ̀ o, ẹ kàn message pé ibi ni màá lè fún yín ní nọ́mbà tẹ máa ṣe data yẹn sí. Yà nọ́mbà tí mo pín ní 07046092484. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ. Ara àwọn ìnira tá à ń kojú bí nìyẹn. Wàá ṣe data a month 20,000, àárín 5 days, a week, ó ti tán. 5 days sí ọ̀sẹ̀ kan, data 20,000 tó ṣe tó jẹ́ a month, ó ti tán. Shitting ní àwọn foreign country, bá a ṣe gbọ́, tó bá jẹ́ 20,000 náà bill ẹ̀, tó bá ti lè san án, kò sí nǹkan tó jẹ́ pé data ẹ̀kan o, wà ní access sí internet for that a week, a month. Tó bá ti jẹ́ a month ló subscribe fún, you have access to internet for that one month. Kò sí pé ó tán. Eléyìí bá ta bá ti rà 120 gig, láàárín 5 days sí ọ̀sẹ̀ kan míá, wọ́n ti mú tán. Ọjọ́ wo la sì ṣe léè tá a ṣe báyìí tó tún ti tán báyìí? Mo bẹ̀ yín ni, ò kì í ṣe ìgbéraga. Ẹ má fi ṣe ìgbéraga, ẹ má wò mí gẹ́gẹ́ bí onígbéraga. Mo bẹ̀ yín ni. Epo náà ló wà mẹ́, àtún epo àtún lò. So mo tiẹ̀ praise gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń rí wa ń wò, tẹ́ ẹ̀ ń wò ó níbi ìṣe jẹ́ kí program mi pẹ́, kó má pọ̀ jù. Mi fi ṣe 2 hours, 3 hours, because it's not easy àti lo data fi wo fún kiri wọ̀nyí, kò rọrùn. Òun mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ wà ń dà sórí, ẹ̀yin lẹ bá wà ń wò jù. But kiri kan tún jọ mí lójú o. Nígbà tí mo lọ wo analysis yẹn, mo rí pé àwọn tó ń wo Nàìjíríà náà pọ̀, wọ́n gbìyànjú, ṣùgbọ́n ọwọ́ yẹn ò tí ì tó bá ṣe expect. God will continue to bless you. Ọmọlúkà is my name. This is the number: 07046092484. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ assist mi, ẹ kàn sí nọ́mbà yẹn, màá dá yín lóhùn ibi tá a bá fẹ́ ṣe sí. Bàbá tiẹ̀ ní kí n sọ bó ṣe wù mí, 300 gig yẹn ló wù mí kí n rà, kí wò bóyá yẹn á tiẹ̀ gbé mi fóṣù kan. 300 gig, ó dà pé bíi 70,000 náà pé, 70,000 or 80. So tí n bá lè rí ṣàjọ ṣàjọ ṣàjọ, I will go for that, so that bóyá yẹn á tún pé mi ju oní 20 tí mò ń bẹ́ wọ̀nyẹn. God will bless you. Ọmọlúkà is my name. Ẹ pín kí n tó máa lọ. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó yá, kọ tiẹ̀ jáde, kọ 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 tiẹ̀ jáde, kọ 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 tiẹ̀ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Akíntúndé Ọbádìpẹ̀, mo jẹ́rìí ẹ̀, ó tiẹ̀ ti ń kọ́ lọ kí n tó sọ̀rọ̀. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó yá, máa kọ́, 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 máa kọ́ bí mo ṣe ń wí, máa kọ́, máa kọ́,